Ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Ẹ kú ọjọ́ ìsinmi ẹ̀ní. Ọjọ́ ayọ̀ ló máa jẹ́ fèmi àti yín. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe ọjọ́ ìbí lénìí May 4th. Ọlọ́run Elédùmarè ọba aláàánú á jẹ́ kí ọjọ́ ìbí yín, á jẹ́ kó jẹ́ ọjọ́ ayọ̀ o. Happy birthday to you all. Long life and prosperity. Láti ilé-iṣẹ́ Mashola láti ń kí gbogbo yín, ẹ kú ọdún, ẹ kú ìyèdùn. Ẹ̀yin èèyàn lé, gist tá a gbọ́ yìí, gist tó dáa ni. Gist oríire, gist ìdùnnú ni. Ẹ̀yin èèyàn lé, kábíyèsí, bàbá dáadáa ni wọ́n o. Bàbá aláàánú ni wọ́n. Ẹni tó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù àti ẹni tí ò ní ni wọ́n. Bí a ṣe gbọ́, wọ́n ní àwọn charity tí Queen Naomi tó ń mójútó. Ẹ mọ̀ pé Queen Naomi ní NGO Wings. Gbogbo àwọn ọmọ aláìní ìyá, àwọn ọmọ aláìní bàbá tí wọ́n ń tọ́jú. Àwọn tó jẹ́ pé wọn ò ní owó láti lọ kọ́ṣẹ́. Àwọn tó jẹ́ pé wọn ò ní owó láti lọ sí hospital. Àwọn tó jẹ́ pé wọn ò ní owó láti rán ọmọ lọ sí ilé ìwé. Bí a ṣe gbọ́ gan, wọ́n ní àwọn tí wọ́n ò ní owó tó jẹ́ pé wọ́n take up school fees wọn. Wọ́n ní wọ́n pọ̀ gan tí wọ́n san school fees wọn tó jẹ́ pé wọ́n wà ní list Queen Naomi. Even gan, àwọn ọmọ elder wà nínú wọn tó ní kábíyèsí ló ń san school fees wọn. So NGO Queen Naomi yìí, ah, wọ́n ti ṣe fún ọ̀pọ̀lọpọ̀. Ẹ ṣáà rí gbogbo event tó máa ń ṣe lọ́dọọdún. Èyí tó jẹ́ pé gbogbo àwọn ọmọ yẹn máa pọ̀ tí wọ́n máa wá, tó máa máa kọrin, tó máa fún wọn lóúnjẹ, tó máa gba ẹ̀bùn. Ẹ̀bùn tó ń gbà kì í ṣe ẹ̀bùn kékeré, wọ́n á tún win scholarship. Ó ti pọ̀ jù, mélòó la fẹ́ sọ, mélòó la fẹ́ wí. Ẹ wo hospital tí bàbá Wẹ̀rin ńlá kọ́ náà sí Èkó, Diagnosis Hospital, tó jẹ́ pé ẹni tí ò bá ní owó tó bá lọ bẹ̀, ọ̀fẹ́ ló bá dé, wọ́n ní gbowó lọ́wọ́ ẹ̀. Bí a ṣe gbọ́ nìyẹn o. Tọ́ bá tiẹ̀ wá máa gbowó lè jẹ́ owó kékeré. Wọn ò ní ẹnikẹ́ni lára. Èmi ò rí àwọn ọba tó ń ṣe gbogbo nǹkan tí bàbá Wẹ̀rin ńlá ń ṣe yìí o. Mi ò rí wọn. Mi ò rí àwọn ọba tó ń ṣe. Bàbá Wẹ̀rin ńlá wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àánú. Mélòó la fẹ́ wí, mélòó la fẹ́ kà fún àwọn ènìyàn. Àánú tó dẹ̀ ń ṣe yìí, bí Ọlọ́run ṣe fi sí Queen Naomi lọ́kàn náà nìyẹn, tó ń ṣe àánú oríṣìíríṣìí. Tó ń ṣe àánú oríṣìíríṣìí fún mẹ̀kúnnù, fún ọmọdé, fún àgbà. So nǹkan tí bàbá Wẹ̀rin ńlá wò ní pé, ah ah, bí mo ṣe láàánú ni ìwọ obìnrin yìí ṣe láàánú. Bí a ṣe gbọ́ o, allegedly, ṣé ẹ mọ̀ pé mo sọ fún yín, nǹkan tá a gbọ́ la wá torchlight sí. Wọ́n ní kábíyèsí fún Queen Naomi ní ọ̀pọ̀lọpọ̀ owó. Mi ò lè dárúkọ ẹ̀ nítorí social media, lórí NGO wọn tó ń ṣe. Nítorí àwọn project tí wọ́n ń ṣe lórí ọ̀rọ̀ àwọn scholarship àwọn ọmọ. Ẹ wo bí nǹkan ṣe wọ́n tó ní Nàìjíríà nísìnyí. Ṣé oúnjẹ la fẹ́ sọ ni? Àbí owó school la fẹ́ sọ? Every time ni wọ́n increase owó school. Mo wo prayer line kan lénìí tí bàbá wa kan sọ tọ́ ní ó yẹ kí Christian school, ó yẹ kó owó wọn máa lọlẹ̀. Nítorí gbogbo àwọn private school owó wọn ti wọ́n jù. Ẹlòmíì ti withdraw ọmọ ẹ̀ kúrò ní private school nítorí pé owó yìí ó ti wọ́n jù. Wípé tí wọ́n bá wá mú ọmọ wá sí Christian school, kò yẹ kí àwọn school Christian kan tó wá máa ní ọmọ lára. Ó yẹ kí wọ́n fi owó yẹn, kí wọ́n jẹ́ kó lọlẹ̀ sí i ni. Bóyá tí private school bá ń gba 1 million, ó yẹ kí Christian school kan lè máa gba 200,000. Ẹ wo difference yẹn. Ṣùgbọ́n Christian school míì, wọ́n tún máa máa ní ọmọ lára ni. Nǹkan tí bàbá wa kan sọ láàárọ̀ yìí nìyẹn pé kí ni wọ́n fẹ́ rí dìmú nínú kó máa ní mẹ̀kúnnù lára? Kí ni èrè wọn tó bá ní mẹ̀kúnnù lára? Wípé ṣé bí èrè wọn òun ní kó máa tu mẹ̀kúnnù nínú, kó máa dùn wọ́n nínú. Nǹkan tí Queen Naomi àti bàbá Wẹ̀rin ńlá ń ṣe nìyẹn. Ọlọ́run yàn wọ́n láti máa Dùn mẹ̀kúnnù nínú ni. Bí mo tiẹ̀ tún ṣe gbọ́ gan mọ́ ní kò sí ẹni tó bá bá ẹkún lọ sí ọ̀dọ̀ bàbá Werinla, ó máa bá ẹ̀rín jáde ni. Wọ́n ló máa bá ẹ̀rín jáde ni. Àìmọye àwọn tí kábíyèsí tó ti dá lọ́lá. Recently ni mo rí fídíò kan, mi kàn fẹ́ gbé ni, tí bàbá Werinla ń ra mọ́tò fún àwọn èèyàn wọn. Ṣáwọn tó ń ṣiṣẹ́ fún wọn, tó ń ṣiṣẹ́ pẹ̀lú wọn, tó ń ra mọ́tò. Ọba mélòó ló ṣe? Nǹkan tí bàbá Werinla ń ṣe kì í ṣe kékeré. Kì í ṣe kékeré. Ẹni tó bá ṣe rere, ẹ jẹ́ ká wí. Wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà láti ran àwọn mẹ̀kúnnù lọ́wọ́. There was a time tí a gbọ́ wípé wọ́n lọ já báàgì trailer of ata àti rice fún àwọn ará ọjà lọ́fẹ̀ẹ́ láì gba 10 kọ́bọ̀. Ọba mélòó ló ṣe yẹn? Tó bá jẹ́ pé a ní ọba ní ìlú yìí tó dàbí bàbá Werinla, ah, kò bá ti dáa jù. Ìlú Nàìjíríà yìí kò bá ti rọ̀ wá lọ́rùn jù. Ẹ mọ iye nǹkan tí bàbá Werinla ti gbé ṣe nínú ayé àwọn èèyàn. Bẹ́ẹ̀ náà ni Queen Naomi ń ṣe. Wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Wings wọn yẹn, nǹkan tó ń ṣe, nǹkan tó ń bí nǹkan rere ni o. Àìmọye ẹni tó jẹ́ pé wọ́n ti gba omijé báyìí, wọ́n ti nù kúrò lójú ẹ̀. Nítorí pé kò sí owó tó fi fẹ́ rán àwọn ọmọ ẹ̀ lọ school. Ẹlòmíì gan ò rí owó ilé san. Even gan àwọn ọkùnrin gan, wọ́n ń dá wọn lókòwò. So mo gbé oríyìn fún bàbá Werinla. Mo dẹ̀ gbàdúrà pé wọ́n á pẹ́ lórí ìtẹ́ yìí, kọrin kan ṣe. Ní agbára Ọlọ́run, ẹ̀mí wọn máa gùn gan. Wọ́n á gbó, wọ́n á tọ́. Ní agbára Ọlọ́run, wọ́n á fèrègé wọn, wọ́n á fi jobi. Nítorí pé ọba dáadáa ni wọ́n, bàbá dáadáa ni wọ́n. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé wọn. Torí ẹlòmíì kò ní ṣe olówó, kò ní ṣe àìmọye olówó tó jẹ́ pé wọ́n fẹ́ ṣe mẹ̀kúnnù, wọ́n fẹ́ ṣe láánú. Nǹkan tó fẹ́ kí ó máa jábọ́ láti ojú mẹ̀kúnnù lómijé, kó máa jìyà. Ṣùgbọ́n a dúpẹ́ fún ìgbésí ayé kábíyèsí àti Queen Naomi. Ọlọ́run Elédùmarè á bá mi lọ́rẹ ẹ̀mí ẹ̀yin méjèèjì o. Ẹ máa pẹ́, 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 pẹ́ fúnra yín. Gbogbo àdáwọ́lé yín á máa yọrí sí rere. Gbogbo etí tó ń gbọ́ mi ní wákàtí ọ̀wọ̀ yìí, àdáwọ́lé yín á máa yọrí sí rere o. Ọlọ́run á dùn yín nínú o. Ẹ ní fọwọ́ gbọ́mọ sí o. Gbogbo nǹkan tí ẹ bá ń dáwọ́lé, Ọlọ́run Elédùmarè ó máa gbọ́ àdúrà gbogbo wa àti èmi tí mò ń sọ̀rọ̀ yìí. Gist tí mo gbọ́ ni tí mo ní kí n mú wá fún yín. Bí mo ṣe máa ń sọ ṣẹ́ mọ̀, allegedly, mi bá bàbá Werinla, mi bá wọn gbénú palace, nǹkan tá a gbọ́ la wá torchlight sí. Ọlọ́run Elédùmarè á gbàdúrà gbogbo wa o. Happy Sunday to you. Orúkọ mi ni Mashola. Yorùbá ni à ń sọ lórí ìkànnì yìí. À ń sọ nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa, dẹ̀ tún sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n gbọ́ Gẹ̀ẹ́sì. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Tí ẹ bá ti subscribe, ẹ tẹ notification bell yín kẹ́ subscribe so that a bá ti post any gist, ẹ máa rí. Òkè òkè ni ọlá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láíláí. Ẹ má gbàgbé prize giveaway wa tó ń bọ̀ lọ́nà ní July 15. Ẹ máa comment, ẹ máa like, ẹ máa share so that a bá ti bẹ̀rẹ̀ sí pick àwọn èèyàn, orúkọ yín á wà láàárín wọn. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin subscribers o. Gbogbo àdáwọ́lé yín á máa yọrí sí rere. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń dúró ti Mashola Gist TV, Ọlọ́run Elédùmarè á dúró tẹ̀yìn náà o. Ọlọ́run á gbàdúrà yín o. Ẹ ní tọrọ jẹ, ẹ ní tọrọ mu o. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe o. Happy Sunday to you all. God bless you. Share, like and subscribe. Thank you so much. Mashola Gist TV. Love you all.